Either we like it or we don't like it. Either we believe it or we keep on pretending that we don't believe what is happening. The recent attack in Kwara State, it's an evidence. Trust me, if you believe it, you don't believe it, you agree with me, you don't agree with me, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, attack tó ṣẹlẹ̀ ní Kwara State recently, it's an evidence wípé ogun ti wọlé Yorùbá. With all these facts and figures, with all these interviews, mo fi interview kan sórí show mi ní àárọ̀, then another interview tún ti wáyé. This shows that ogun ti wọ ilẹ̀ Yorùbá, because in a nation tí wọ́n bá ti wọ ìlú, tí wọ́n bá kọ́kọ́ pa gbogbo àwọn ọmọkùnrin, tí wọ́n bá pa gbogbo àwọn ọkùnrin, kí nìyẹn túmọ̀ sí fún yín? Yes, I go deeper into the attack tó ṣẹlẹ̀ ní Kwara State and we get to know nígbà táwọn aráabí wọlé, wọ́n kó àwọn obìnrin sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n kó àwọn ọmọdé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n wá pa àwọn ọkùnrin. So about 162 tí wọ́n ní wọ́n ti rí nísìn pé òkú, even though many are still missing, ọkùnrin ni wọ́n. Kí nìyẹn ń túmọ̀ sí fún èmi àti yín? Àwọn obìnrin àtàwọn ọmọ kéékèèké tí wọ́n kó, wọ́n kó àwọn yẹn lọ. The attack in Kwara State, the recent attack in Kwara State, though ó ti wọ world news, President Turkey ti sọ̀rọ̀ nípa ẹ̀, Amẹ́ríkà ò gbẹ̀yìn. Àwọn ìlú tí ń sọ wípé this attack shows Nigeria is a failed country. But báwo ni ilẹ̀ Yorùbá ni ò ṣe ní fail àwa tá a jẹ́ ọmọ Yorùbá? That is should be our next kini o. This is terrible. This is terrible. It's serious. And you know what they said, that there was something. Aha, date, this date is something else. I put the date and it's changed. I don't know. Let me change it again. I just change it now and I don't know. This date of something on my pad is just something else. Give me a second, please. Let me give you this so you can be watching.
Over the death of 75 of your subjects in Europe. I like them the trust. The Emirate is versatile, and from the information we've been getting, this village refused to succumb to a perverted form of Islamic doctrine. They are lying under the Emirate, abiding by the Islamic faith. And basically,
Ẹ má bínú, date yẹn, when I put it and it keep on changing, I don't know what is wrong with it. This is an evidence wípé ogun ó ti wọ ilẹ̀ Yorùbá. Now, gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí show yìí bá bá yín lórí show yìí. I might not be able to wait for people to come in. I might not be able to wait for people to join me before I start this show. Ẹni tí ò bá rí wò nísìn, wọ́n máa wò ní ọ̀la or whenever tó bá ráyè, wọ́n máa wò. Ṣùgbọ́n tẹ́ bá ti ń wò, ẹ máa bá wa share fídíò yìí. Ẹ máa, I don't know how to put it. Ogun ti wọlé Yorùbá and this is an evidence even for the Yorùbá Muslims. It's an evidence for each and every one of us now nílẹ̀ Yorùbá, kó ní kálukú wa lọ gbáradì, ká lọ dúró dédé. Governor Abdulrasaq Abdulrahman, ẹ máa gbọ́rọ̀ kan lẹ́nu wọn. Even bàbá Tinubu, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ.
Wọ́n ní àwọn extremists ni wọ́n wọ Kwara State. People are saying àwọn tí wọ́n pa sí is over 200 báyìí. Àwọn tó ti kú báyìí is over 200 ní ọjọ́ kan. Ẹ tó bá mọ bó tí wọ́n pè ní ìjọba 16 lórí TikTok, ẹ bá mi tag ẹ̀, because the last time I came out for the governor, olórí ibú ọwọ́ rẹ̀ ló kọ́kọ́ bọ́ta sọ̀rọ̀. It should be tagged. A ní gbogbo ẹ̀yin oní comment òfo, oní comment sọnù, tẹ́ ẹ̀ sọ pé wọ́n ibó lórí, wọ́n ibó lórí, olórí kill you there, olórí kill you guys there. Ẹ̀tọ́ mi ni láti sọ fún olórí ìlú mi tó bá kù díẹ̀ káàtó. Nígbà tí wọ́n gbé gbèsè níjọ́ wo, mo post ẹ̀. Abdulrasaq Abdulrahman, I don't have anything with him. I don't know him personally. I don't know him and I don't go into people's private life. How to prevent this from happening ni mo ṣe lọ́jọ́ yẹn, ṣùgbọ́n tó pẹ́ ẹ̀yin kan, because of your ignorance, because of how stupid you guys are, ẹ̀yin bá lẹ́rí Yorùbá nìkan ẹlẹ́rìí Yorùbá wuyì. Now wọ́n wọ ìlú sí, wọ́n ní over 200. Paper gbé pé 162 now. Kwara State is now a state of concern because Turkey president ó ti dá sí all the news, world news. Kwara State wọ́n wà nínú world news. Ọmọ Yorùbá, this is an evidence. Either you like it, you don't like it, either you believe it, you don't believe it, you keep on pretending wípé o mọ̀ wípé ogun ti wọlé Yorùbá, that is your own cup of tea. Ó ti get started, confam, ogun ó ti wọ ilẹ̀ Yorùbá, either àgbàgbọ́ or àgbàgbọ́. Ọba kan, wọ́n nígbà tí Mósè, tí ọba Hẹ́rọ́dù ni, wọ́n ní kí Mósè pàtó tí ó lálàá, tí wọ́n sọ fún pé ọmọ kan máa wá sáyé, ọmọ yẹn ló máa padà pa, àbí ló máa padà gba ipò ẹ̀, àbí ló máa padà sí nípò padà. Wọ́n ní ọba yẹn ní kó máa lọ pa gbogbo ọmọkùnrin náà. Wọ́n wá wọ Kwara, wọ́n wá ń pa gbogbo ọmọkùnrin. Why tí wọ́n pa gbogbo ọmọkùnrin? Why tó yẹ pé gbogbo ọmọkùnrin tó bá nílùú yẹn, àwọn tó escape nìkan ló escape? I'm not gonna waste time on this. Please let us go straight to this. Now let's hear from the governor first, because Tinubu, the president, has already said it through Bayo Onanuga, spokesperson wọn, that àwọn extremists ni wọ́n wọ Nàìjíríà náà, wọ Kwara náà, pa àwọn èèyàn. Àwọn wo ni àwọn extremists? Àwọn tí wọn ò gbàgbọ́ wípé mùsùlùmí tí wọ́n ń ṣe ńlẹ̀ Yorùbá, wípé mùsùlùmí gidi ni. Àwọn tí wọn ò gbàgbọ́ wípé wákàtí 5 tiẹ̀ nílẹ̀ Yorùbá, wípé wákàtí 5 gidi ni. Ẹ bá mi share fídíò púpọ̀. Àwọn mùsùlùmí o, àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, they should come and listen to their governor, to the governor of Kwara State, to come and listen to the president Tinubu. Àwọn tí wọ́n wọlé yìí, àwọn mùsùlùmí náà lọ pa o, because they believe their Islam is not the same Islam as the Islam they are doing. Mo ń sọ fún yín, ṣùgbọ́n ẹ rí mi gẹ́gẹ́ bí ọ̀tá ìsìlámù. Mo ń sọ fún yín tó bá àwọn ọmọ Fúlàní, wọ́n fi irùngbọ̀n bójú, wọ́n fi ẹrù òṣùká, wọ́n fi ń bò yín lójú. They pretend as if you guys are the same thing. You are not the same. I keep on telling you, tó bá wọlé, ẹ̀yin náà máa kọ́kọ́ pa. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí, ẹ̀yin náà máa kọ́kọ́ pa. Now listen to your governor, governor of Kwara State. Video yẹn go loud ẹ̀dẹ̀ tó record dáadáa, but if you are on TikTok and you want to hear, please come on YouTube. Yorùbáwùyí náà lórúkọ mi lórí YouTube. Come and see this. That I will play the video where àwọn ọkùnrin nìkan ni wọ́n pa. Wọ́n kó àwọn obìnrin àtàwọn ọmọ, wọ́n kó wọn lọ. Wọ́n pa gbogbo ọkọ, wọ́n pa gbogbo ẹ̀gbọ́n, pa gbogbo àbúrò. Wọ́n ti ń jẹ́ pé okó ló wà nídìí ẹ̀, àwọn náà kọ́kọ́ pa. Thank God ẹ lè rí bí hide ẹ̀ sí tó gbogbo yín lẹ nírùngbọ̀n máa tètè mọ̀ pọ́kùnrin ni ẹ, orí ẹ fẹ́ẹ́ awo ẹ lọ nìyẹn, awo lọ nìyẹn. All Yorùbá, we must stand up. Now let's listen to, ẹ kí n wo bí mo lè add volume sí lọ́dọ̀ mi bíbí. Governor Abdulrasaq Abdulrahman nìyẹn, ó lọ sí Kayama, ó máa lọ náà, kò ṣe ní lọ, èmi kọ́ ló fi sọ́run ni. Now listen.
Over the death of 75 of the subjects in Yoruba. And Allah grant them Al-Jannah Firdaus. The emirate is versatile, and from the information we've been getting, this village refused to succumb to a perverted form of Islamic doctrine. They are lying under the emirate, abiding by the Islamic faith. And basically, they don't want any alteration and alignment, alteration to what how they pray to God, how they pray to Allah. And because they refuse, they absolutely refuse to change the doctrine in their faith, and they were attacked and massacred. It's different from what we used to see, where the subjects were kidnapped for ransom. But this was just a pure massacre, and it's something we truly condemn and by refugee over.
English ló ń sọ. Ẹni tó record ẹ̀ ni ò record ẹ̀ dáadáa. Ó ní gbogbo ohun tóun máa ń rí ni pé wọ́n jí èèyàn gbé, wọ́n gba ransom, pé but for them to come in kí wọ́n pa èèyàn 75 nígbà tó lọ lọ́jọ́ yẹn gangan gangan, òkú 75 ni wọ́n sọ pé wọ́n kọ́ rí. Now wọ́n ti di 162 ní báyìí. Bí wọ́n sọ̀rọ̀ sọ, wọ́n ló ti dòkú 200, òkú èèyàn 200, and many are still missing tí wọ́n ò tí rí. So the figure is not accurate. Òkú èèyàn ní ilẹ̀ Yorùbá, if you believe it is a ṣebí Kwara ni wọ́n ti pa wọ́n, everywhere náà ti máa pa anybody. Yes, they are ready fún wa nílẹ̀ Yorùbá. Let us keep on pretend as if àmọ́ wípé ogun ti dé. We are just pretending. We know we are pretenders, we know. Now let's go. Ẹ bá mi share video yìí, ẹ bá mi tẹ thumb up lórí show yìí. I need many people, many Yorùbá people láti wọlé. As at this time tí mo bá yín sọ̀rọ̀, ó jẹ́ kí àwọn ọmọ Yorùbá ti wọlé gan. Ó yẹ kí àwọn èèyàn ti rí n tó ń ṣẹlẹ̀. I expect this video pé káwọn èèyàn ti share, káwọn èèyàn ti rí, káwọn èèyàn wọlé, because I don't want anybody to come and say, "Ah, Yorùbá Wuyi, ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló tún dé?" I am not repeating myself on this show. Even kí ìyá mi jí kó wá. If you don't come in early, that is it. Èèyàn 75 lórí lọ́jọ́ yẹn. Àwọn extremists tí wọ́n wọlé, wọ́n sọ fún wọn wípé ìsìláàmù táwọn mú wá fún yín ní kẹ́ ẹ gbà. Òun tó sọ fún yín, ẹ lọ sórí X Mr. Bayo Onanuga tó jẹ́ agbẹnusọ fún bàbá Tinubu, tó yẹ President Tinubu, agbẹnusọ ẹ, ẹ lọ wò ń bẹ́ẹ̀. They bring their Ìsìláàmù to them and they rejected it. They called them to join them and they rejected it, and they were slaughtered, they were killed. See this. This is one of our monarch in Kwara State, Ìfẹ́lódùn, Ọba Ọlánìpẹ̀kun tìlú Àwo, bí Àwo lọ́dọ̀ wọn. Bàbá, this our fine king. Picture méjì lẹ́ ń wò ó. Ẹ wo kábíyèsí wa bó ṣe fine. Then after tí wọ́n gba 12 million lọ́wọ́ kábíyèsí, bóyá oṣù kan ní kábíyèsí lò àbígbà mélòó náà lò. This is kábíyèsí. This is our kábíyèsí ní Ìfẹ́lódùn Local Government ní Kwara State. We need help, we need help. Many people are calling me, "Yorùbáwùyí, ẹ bá wọn dá sí ọ̀rọ̀ bàbá ńlá, ẹ bá wọn dá sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́lódùn, àbí tó pé kò sí wàhálà mọ́ ní Òkè Ọdẹ kíní kan kíní." We need help in Ìfẹ́lódùn Local Government. We need help in Kwara State generally, and now we need help in Yorùbá land. Ẹ̀yin tí ẹ bá mọ ọ̀nà tí ẹ lè gbà to tell àwọn aláṣẹ ní àgbáyé wípé I need the help nílẹ̀ Yorùbá, irú help wo la wá need?
Ní ilẹ̀ Yorùbá? Irú help wo lẹ́yìn lérò pé a need nílẹ̀ Yorùbá? We need help. We should stop pretending nílẹ̀ Yorùbá pé àmọ̀pọ̀gun ti dé. Ẹ wo ọba bó ṣe fine. Ilẹ̀ Yorùbá, a máa ń fine gan ni. Ẹ wo kábíyèsí bó ṣe dà bí ẹgbára. Ṣé wọ́n lè rí kábíyèsí kó lóun ò rí èèyàn? Ẹ jẹ́ kí n ẹ̀ lájẹ̀ fún yín, bóyá kí n kò ní ojú screen. Kábíyèsí ni àyìn tẹ́wà lórí TikTok. How do I go about this? Ẹ lè máa bọ̀ lórí YouTube because mi nífẹ̀ẹ́ máa mi nílè máa wà distracted láti máa show ẹ̀ fún yín ní gbogbo ìgbà. This is kábíyèsí. I don't even know if I have this thing here. Kábíyèsí yẹn ní sábẹ̀ ẹ kó tó di pé wọ́n jí wọn gbé yẹn wà lórí YouTube. Kábíyèsí nígbà tán dé. Ẹ wo kábíyèsí bó ṣe fine before and after tí wọ́n gba 12 million lọ́wọ́ kábíyèsí orí adé, ọrùn ìlẹ̀kẹ̀, aláṣẹ èkejì òrìṣà. Kábíyèsí ò lè dá jókòó mọ́, wọ́n ti fẹ́ lu kábíyèsí pa. Wọ́n lórí ọba gbọ́dọ̀ rí sánmọ̀, orí ọba ní sánmọ̀ yóò taboo tí wọlé Yorùbá. Èèwọ̀ burúkú, ẹ ti fúnlẹ̀ Yorùbá léwọ̀ jẹ. Some of these kábíyèsí are helpless. They are helpless. You see, when you tí wọ́n fáwọn èèyàn láàyè pé kó máa sọ̀rọ̀ kíní kan, aríwèrè tó sọ wípé ẹ̀hún èmi ga tán, ó ti ga tán ni, ó bá àwọn olóṣèlú ṣe ni, a máa lọ bẹ̀ wọ́n lẹ́yìn. Ẹ̀yin ọmọ bàbá ńlá, stop wasting your time. All of you guys should work together. Ìfẹ́lódùn generally, Kwara State generally, ilẹ̀ Yorùbá generally, we should all stand up and work out this. We need help. Ilẹ̀ Yorùbá need help. Ilẹ̀ Yorùbá is bleeding. I need ẹ̀ tó máa gbà wá. We need help. How can we sort this out? Who do we call on? Mi ní ẹ má pọ̀ lọ́rùn o, ẹ máa lọ mọ́ṣáláṣí, ẹ kírun o, ẹ lọ ṣọ́ọ̀ṣì, ẹ ṣàdúrà o, èyí elétùtù, ẹ gbẹ́bọ o. We still need help. We need àwọn ọwọ́ tó jọwọ́ lọ. Now let's see, because mi ní fẹ́ pẹ́ káwọn lè bá ráyè pè.
Pé informant gbọ́dọ̀ wà lára àwọn. Informant gbọ́dọ̀ wà lára àwọn ọmọ wa, àwọn ọmọ wa gangan, tó pé bí òun ṣe locate ilé ọba tó fi ní kó mú kí ọkọ̀ ẹ̀ wá, wọ́n gba kí ọkọ̀, wọ́n dẹ̀ sí ilé ẹ̀ náà, wọ́n dẹ̀ pa ọmọ rẹ̀ méjèèjì lẹ́sẹ̀kẹsẹ̀.
When they got there, they went straight lọ sí ilé kábíyèsí. Lóyìn tó wà lórí TikTok, mo ṣe tún sọ o, ẹ lè máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí, ẹ máa bọ̀ lórí Yorùbáwùyí, ṣé máa lè rí wo dáadáa. TikTok, mi lè gbẹ́ anybody wọlé tẹ́bà power tap. I am so sorry, má gbé yín wọlé ló máa padà drop ni, so I don't want to waste my time. Nítorí wà lórí YouTube náà, we have 200 and something watching and we have 39 thumbs up. It shows you guys don't appreciate us. Me, let me say me, if you appreciate putting on thumbs up on this show, ọ̀fẹ́ ni, kò ná yín lówó. The only help tó kàn máa ṣe ni wípé ó máa jẹ́ kí fídíò yìí rìn, àwọn èèyàn tó fẹ́ tó nìdí àti rí máa rí. We never can tell ibo láti máa ráàánú gbà. Bàbá ẹ̀hún, bàbá tó pariwo ní Plateau, mo máa ń fi kíní ẹ̀ ṣàkàwé ni. Tí ò bá pariwo káwọn èèyàn ṣíà ẹ̀ ni, Trump lè má rí, wọ́n dẹ̀ máa pa wọ́n lọ ní Plateau ni. Ogun ti wọlé Yorùbá mẹ́rin, ẹ má yẹ ká tanra wa. Now, as they came in, wọ́n lọ sílé ọba straight, wọ́n gba kọ́kọ́rọ́ mọ́tò ọba. Lójú ọba, wọ́n pa àwọn ọmọ ẹ̀ ọkùnrin méjì. Remember, wọ́n láwọn ọkùnrin náà wá pa ńlẹ̀ Yorùbá. Eléyìí ò kí ṣe kó tá n ká nínú Bíbélì àbí Kùránì o. Ohun tó ṣẹlẹ̀ níjẹta tèmi àti yín rí mọ́jú máa ná ni. Wọ́n pa àwọn àrẹ̀mọ tó máa jẹ ọba lọ́la, àwọn ọmọ ọba ọkùnrin méjì tán bá nílé, wọ́n pa wọ́n lójú kábíyèsí. We need help nílẹ̀ Yorùbá, àbí I need help ni? Kó má yẹ pé mi nìkan ni mo sọ pé I need help nílẹ̀ Yorùbá. Ṣé I need help nílẹ̀ Yorùbá? Nǹkan ti ṣe ọ̀tá wa.
You know, there was a family tó yẹ pé 19 family, 19 people wọ́n pa ní sí single family, so I'm sure.
Mi rò bóyá kíní eléyìí náà tún wà láòsì.
There is a family. Lẹ́yìn tí wọ́n pa ọmọ kábíyèsí méjèèjì, wọ́n gba kọ́kọ́rọ́ mọ́tò kábíyèsí, wọ́n dáná sun ààfin kábíyèsí. There is a family. Mi mọ̀ bí ẹ gbọ́ nǹkan iye tí wọ́n sọ pé wọ́n pa nínú family ẹ̀yọ̀ kan. Please listen again and let me see it in the comment section. There is a family. Yorùbá lẹ́nu yìí sọ.
Ní ẹ̀ ná, wọ́n dẹ̀ pa ọmọ rẹ̀ méjèèjì lẹ́sẹ̀kẹsẹ̀. Even there was a family tó yẹ pé 19 family, 19 people wọ́n pa lórí sí single family.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́ èèyàn tí wọ́n sọ pé wọ́n pa níbẹ̀ yẹn, bá wa kọ sí comment section. Tẹ́ bá gbọ́ èèyàn tí wọ́n sọ pé wọ́n pa nínú family ẹyọ kan. I just want to know if people are communicating. TJ, thank you, thank you for your quick response. Ẹni tó kùnà bá wa response. Tẹ́ bá ti ń play show, ẹ máa bá wa response. In a single family, wọ́n pa èèyàn 19, 19 boys, 19 men in a single family. Nínú family ẹyọ kan nílẹ̀ Yorùbá, èèyàn 19. Àwọn tó kù nínú family yẹn, ṣé trauma máa yẹ kán gbádùn mọ́ ṣá? Ṣọmọ alálàáfíà mọ́ ṣá? Ṣé wọ́n á sì lè máa sùn, wọ́n á sì lè máa jí nínú ìlú yẹn ṣá? We need help. Ilẹ̀ Yorùbá need help. Ilẹ̀ Yorùbá need help. Either I like it or I like it, ilẹ̀ Yorùbá need help. Ọmọkùnrin 19. Mo kàn rántí ìtàn ọba Hẹ́rọ́dù tí màmí máa ń sọ fún wa nígbà tí a bá lọ sí church táwa ní kékeré. Ọba Hẹ́rọ́dù, wọ́n ní Mósè máa wá sáyé, ọmọkùnrin máa bí ọmọkùnrin kan tó máa jà fún, tó máa gbà wọ́n Ísírẹ́lì kúrò lóko ẹrú. Àbí Kwara làwọn tó máa gba kó má ìpínlẹ̀ ilé náà ti lọ yẹ̀ wò, kó má pé Kwara làwọn tó máa gba ilẹ̀ Yorùbá lẹ̀ náà wà, ọ̀ kó má pé Kwara ní kíní yẹn ti máa bẹ̀rẹ̀. Wọ́n ṣe wí káwọn kúkú fẹ́ kan pa gbọmọkùnrin Kwara tán, káwọn tó wá náwó gan gbogbo ilẹ̀ Yorùbá entirely. Èèyàn 19 nínú family kan.
So I'm sure wọ́n ní àwọn informant lára àwọn ọmọ ìlú Wọ́rọ̀ yẹn pẹ̀lú ọmọ tó ń fún wọn, and particularly ní side Niger náà, tó gbé boundary lájọ sí à fún ọmọ Niger yẹn, intermarriage gbogbo ẹ̀, marketing ti wọra wa, so wọ́n ti máa in and out area Wọ́rọ̀ yẹn bóun ló jẹ́ boundary sí Niger and Kwara. Lọ́wọ́lọ́wọ́ bí tí mo sọ fún yín, àwọn tí wọ́n pa is almost 100, pẹ̀lú àwọn tí wọ́n wà nígbó tá àti ìrìkó jáde, pẹ̀lú àwọn tá àti kó jáde, 75 ti wà ní ground tá àti kó báyìí nísìnyí. So mo rò pé nǹkan tó kọ̀sẹ̀ gidi gan ni pé retaliation àwọn wá ṣe, wọ́n wá dá ìbínú yẹn padà. Nǹkan tí gómìnà àbí gómìnà AbdulRahman AbdulRazaq ṣe fún wọn nípa àwọn combing of the bush forest wa Game Reserve, níbi tí wọ́n hide ara wọn sí, wọ́n sápamọ́ sí.
A gbọ́ pé ọkùnrin nìkan ni wọ́n ń pa, wọn ò fọwọ́
Actually, níbi tí wọ́n hide ara wọn sí.
Ohun tó fa wàhálà ẹlẹ́ẹ̀kejì òun ni pé ibi tí wọ́n hide sí, ẹ bá mi comment. Governor AbdulRazaq AbdulRahman, àbòsí ò bá mi lára mu, kò bá ẹ̀jẹ̀ mi mu, kí n ṣe. Wọ́n níbi tí wọ́n máa hide sí, tó máa gbéyàn márùn, gbéyàn mẹ́fà, gbéyàn 10, gbogbo àwọn igbó yẹn apariwo. Mo gbọ́ Abdulrahman ṣe pé Governor AbdulRazaq AbdulRahman, mo gbé ṣépè tìrantìran. Yes, and he stood up. Wọ́n ní gbogbo táwọn people yẹn hide sí. I am not saying I have phobia for trust. Governor AbdulRahman AbdulRazaq, I don't know your intention of doing it, but for you saying kí wọ́n lọ comb àwọn igbó yẹn, kí wọ́n lọ tú gbogbo igbó yẹn ká, I commend you for that. Wọ́n ní àwọn wọ́n máa ń wọ̀lú, wọ́n á gbéyàn mẹ́fà, gbéyàn mẹ́jọ, gbéyàn 10. Àwọn igbó tó máa ń sáwọ́, tó máa ń káwọn èèyàn wọ̀ yẹn, Governor AbdulRazaq AbdulRahman pé kí wọ́n lọ comb gbogbo igbó yẹn. Ẹ lọ comb ẹ̀, wọ́n kó rí burúkú wọn kó òun gbó. Now they now come back for retaliation. Káwọn má gbé àwọn èèyàn yín ní mẹ́fà, mẹ́jọ, 10, káwọn má pa méjì, mẹ́ta. Ok, káwọn kan wá pa gbogbo ìlú tán. Ṣé Governor AbdulRazaq AbdulRahman tó tún jẹ̀bi ni? It shows that this is an evidence wípé Nàìjíríà ti fail. Àgbàgbà ilẹ̀ Yorùbá, if Tinubu is there and this thing is happening, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí Fúlàní bá padà débẹ̀ ńkọ́? This is an evidence pé Nàìjíríà, mo ń pariwo tèmi fún yín. I am telling you the fact, nothing but the truth.
Nothing tí mo tún fẹ́ sọ fún yín ju òótọ́ tí mo bá yín sọ yìí lọ. Ṣé Abdulrasaq Abdulrahman jẹ̀bi wípé ní ẹ lọ comb gbó o, ẹ má yẹ kán kán wọ sá sínú gbó mọ́ ní àwọn wá wọlé? Governor àṣẹmálù ni wọ́n. Ṣé mo pé gbà tí wọ́n tí Trump fẹ́ wá ń jọ̀wọ́ ní 25, kó tó pé Trump wá ní 25 of December 2025, ọ̀nà máa wá Gúnmi ní tẹ́ bá pa ẹyọ kan, wípé ó máa jẹ́ kí pípa yẹn kó pọ̀ sí ni. Àná àwọn náà sọ pé tó bá pa kan nínú àwọn bẹ̀rẹ̀ sí ní mẹ́wàá náà, mẹ́wàá máa rọ́pò ẹ̀ nìyẹn. Now what do we do? Ṣé kí àwọn ìjọba wá fi wọ́n lẹ̀ kó máa pa èèyàn ní ẹyọ kọ̀ọ̀kan méjì méjì, ẹyọ kọ̀ọ̀kan méjì méjì, ẹyọ kọ̀ọ̀kan méjì méjì, ẹ tó máa pọ̀n lọ́la kó má mọ̀, tàbí kíjọba kọjú wọn kí wọ́n comb igbó bí Governor Abdulrasaq Abdulrahman ṣe comb igbó? Thank you, sir. Kó wọ́n padà wá láti wá retaliate, kó wọ́n pa gbogbo èèyàn, àbí ká yàgò fúnra wa? Option mẹ́ta ni, three options ni. Ṣé kó máa wọlé kó máa pa àwọn èèyàn ní ẹyọ kọ̀ọ̀kan méjì méjì, kí ìjọba fi wọ́n lẹ̀ kó má ṣe nǹkan fún wọn, tàbí kí ìjọba bá wọn wí pé má pààyàn mọ́, kó wọ́n wọlé kó wọ́n pa gbogbo ìlú tán, àbí ká yàgò fúnra wa, ká pín àzìn kó ní kálukú lọ́nù ẹ̀? Option mẹ́ta ni. Èyí tẹ́ bá fẹ́, ẹ lè fi opinion yín sí comment section. Now let's go ahead.
Àti fún nípa àwọn combing of the bush forest wa, Borgu Game Reserve, níbi tí wọ́n hide ara wọn sí, wọ́n sápamọ́ sí.
A gbọ́ pé ọkùnrin nìkan ni wọ́n ń pa, wọn ò fọwọ́ kan àwọn obìnrin.
Actually, Throughout the whole exercise, àwọn ọkùnrin wọn pa lọ rẹpẹtẹ. The only thing tí wọ́n ṣe pé àwọn obìnrin pẹ̀lú àwọn ọmọ kékeré kan, wọ́n at least wọ́n kidnap gbogbo wọn, wọ́n lè kó wọn lọ up now àkókò ìwé wọn.
Ǹjẹ́ irú eléyìí ti ṣẹlẹ̀ rí?
Igbe ẹkún lẹ̀ ń gbọ́ yẹn, igbe ẹkún àwọn èèyàn lẹ̀ ń gbọ́ yẹn. Ẹni tó wà lórí TikTok, ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn? A gbọ́ wípé ọkùnrin nìkan ni wọ́n pa. Bàbá yẹn ní actually ọkùnrin nìkan ni wọ́n pa. Wọ́n kó àwọn obìnrin àtàwọn kékeré sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa bàbá lójú ọmọ, wọ́n pa ẹ̀gbọ́n lójú àbúrò, wọ́n pa ọmọ lójú òbí ẹ̀. Wọ́n wá kó àwọn obìnrin àti àwọn ọmọ àtàwọn ọmọ obìnrin tó kù, wọ́n kó wọn wọnú igbó lọ. Ogun ti wọlé Yorùbá. Mi láti máa fẹnu mi sọ negative thing, but eléyìí ò fọ́ ni. It's crazy, damn crazy. Either we keep on pretending, either we keep on pretending as if we don't know what is happening, and it's happening bí ní ojú wa báyìí ló ṣe ń ṣẹlẹ̀, and we keep on pretending. Ọmọkùnrin nìkan ni wọ́n pa, ọkùnrin nìkan ni wọ́n pa.
Ọmọ kékeré kan, wọ́n at least wọ́n kidnap gbogbo wọn, wọ́n lè kó wọn lọ up now àkókò ìwé wọn.
Ǹjẹ́ irú eléyìí ti ṣẹlẹ̀ rí ní ìjọba ìbílẹ̀ yìí?
Ah, láyé láyé láyé, kò tiẹ̀ ṣẹlẹ̀ rí. Ní ìdí ẹ̀ wá rò pé bóyá in the whole of Nigeria at a point wọ́n ti wọ́n pa over 100. Ní ìdí rò pé ó ti ṣẹlẹ̀. I think this will be the first time tí màá witness. Meanwhile, for the past one week to this time, wọ́n ti yọ sí lọ sí àwọn village kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n ń pa èèyàn kan méjì, èèyàn kan méjì. Àwọn security wọn náà rẹ̀ dákẹ́, wọ́n ń raid wọn. So mo rò pé bóyá wọ́n padà wá lọ reinforce òun fi mú surprise visit wá fún Wọ́rọ́ àti Nupe tó fi pa àwọn high number tí mo sọ fún yẹn.
Bàbá yẹn ni wọ́n mú surprise visit wá fáwọn. Wọ́n ti ń wá, wọ́n ti ń pa ẹyọ kan, wọ́n ń pa méjì, wọ́n ń pa ẹyọ kan, wọ́n ń pa méjì. Wọ́n láwọn forest guard, àwọn náà relent. The forest guard will not do anything without the intervention of the state governor, Abdulrasaq Abdulrahman. Tá bá pèrè ajá, máa pèrè kùtà fi ṣe bàtẹ ṣe bí kíní jọ̀wọ́. Mo pèrè several times now and I'm not, it's not I'm mo pé mo overrate yín o. Ẹ má kórìí yín wú ju ṣapá yín lọ. You have to stand up, call on Tinubu. Ọmọ abẹ́ Tinubu ni yín. Ẹ̀yin ọba, ẹ pé àwọn ọba yín tẹ́jọ́ ọmọ original ọmọ Yorùbá.
Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Ẹ̀gbá tẹ́ jọ́ original, ẹ pera yín papọ̀, ẹ pera yín papọ̀, ẹ pé àwọn tó bá jẹ́ akíkanjú ńlẹ̀ Yorùbá. Èmi ní Paul, èmi ní Apollo, èmi ní PDP, èmi ní CCC, èmi ní APC, èmi ní whatever should be put aside in Yorùbá land now. Yorùbá land is bleeding. Wọ́n wọ̀ ló ń pa àwọn ọmọkùnrin nìkan. Is that not telling you pé ogun ti dé ni? Is that not telling you pé ogun ti dé? Àwọn ọkùnrin náà lè fèsì wọn náà. Àbí kí lẹ́yìn rò pé wọ́n ṣe pa àwọn ọmọkùnrin nìkan? Wọ́n á káwọn obìnrin wọgbó tó máa là lẹ́pọ̀n, máa là lẹ́pọ̀n nu wọn. Ìsí wọn dẹ̀ là lẹ́pọ̀n tó máa fi lílù ba tiẹ̀ jẹ́. Emotional trauma tó máa dé wọn, tó máa àwọn tó ń lọ pé yẹn, wọn ò lè dé pé mọ́ mentally. Orí wọn, nǹkan máa ti ṣe ọpọlọ wọn, because ọmọ tó bàbá tó dúró tó pa ọmọ ẹ̀ mẹ́ta mẹ́rin lójú ẹ̀ no family, wọn pa 19, family ẹ̀yọ̀kan 19 òun lẹ́gbọ́n yẹn. Ẹ̀rọ gbọ́dọ̀ Yorùbá, nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ yé pretend pé mọ̀ pogun ti dé. We are at war in Yorùbá land. Stop pretending.
Ǹjẹ́ yín rò pé ìṣe wípé àwọn aráàlú ń ṣe agbódegbà fún àwọn oníṣẹ́ ibi wọ̀nyí?
Mi ní sọ pé rárá, mi ní sọ pé tó bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀. Mo sábà pé àwọn bandit wọn wà attack àwọn ọmọ àwọn jàǹkúdà yẹn. Yẹ bí a bá lè rántí, for the past 4 months ago, ìjọba Kwara àti ìjọba Nàìjíríà, wọ́n wá sínú forest tí wọ́n kó àwọn àwòrán yẹn kúrò. Tó ìbínú ẹ̀ ni wọ́n fi padà wá, tí wọ́n fi wá ń ṣe àwọn èèyàn wọlé, tí wọ́n fi ń pa wọn. Lẹ́yìn yìí ìrìnkú mọ́ àwọn mining náà tó wà lára wọn, tó pé wọ́n ń jà pé àwọn rí ilẹ̀ gbà tí wọ́n máa ṣe nǹkan tó ń ṣe, nǹkan tó kọ̀ sí gbogbo ìgbà tó ń fi pa àwọn èèyàn wa lọ́pẹ́rẹ́ nìyẹn.
Ẹ ti gbọ́ nǹkan bàbá yẹn sọ. Wọ́n ní ìjọba federal, Àkànbí ọmọlódò rẹ̀, thank you sir, ẹ ṣé sir, pẹ̀lú ìjọba state, Abdulrasaq Abdulrahman, thank you sir, ẹ ṣé sir. Wọ́n náà pawọ́pọ̀, wọ́n rán yàn wá sí oko yẹn pé kán clear oko yẹn kúrò, forest yẹn kán clear. Bẹ̀tẹ̀ bá gbọ́n nǹkan tó bá yìí sọ, tó sọ ọ̀sọ́ gbẹ̀yìn tó ń sọ, wọ́n fi gúnbì kan. Ẹ bá mi fi sí comment section, then let's work on that. A bẹ̀rẹ̀ sí ní pè wọlé lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. We have many questions to ask ourselves. Why tó yẹ, why tí wọ́n wọlé tí wọ́n pa àwọn ọkùnrin? Why? Why? Kí ni wọ́n fẹ́ gangan? Why tí apá Tinubu ò ká wọn? Dẹ̀ nílẹ̀ Yorùbá, kí ni ká ṣe? Ẹ tẹ́ wa lórí TikTok, let me see if I can bring some people in. Ẹni tó bá mi ń tẹ, tó bá mi ń power tap yẹn should just put ẹni tó bá mi ń power tap yẹn, kó bá mi kọ sí comment section pé òun lòun ń power tap o. So mo fẹ́, ah, mi ì ráwọn èèyàn gbé wọlé. Èèyàn mẹ́fà ti send kínní, mi ò rí yín gbé wọlé. Mo ń ṣàlàyé ti gbá àwọn èèyàn wọlé o, mi ò ráwọn èèyàn gbé wọlé. Bẹ́ẹ̀ bá wa power tap dáadáa, nígbà pé Mr. Ayọ̀délé yẹn ti ráyè wọlé. Ẹ ṣe tó fún mi ní cap. Ah, Mr. Adéyẹmí, it's me. Ta nìyẹn? Adébọ́lá Àdùnní, ṣé mo ti rí yín gbé wọlé? If you want to come up, please send the request. I'm gonna bring you up by fire by force. Mi kọ̀ láti já Mr. Adéyẹmí fún yín. Mi kọ̀ láti já Mr. Adéyẹmí fún yín o. Adébọ́lá, if you want to call me, call me. Àgbé Mr. Adéyẹmí wá fún yín. Àbí Mr. Adéyẹmí ni mo pè? Oh sorry, àwọn èèyàn ti ń pè mí, sorry. Mr. Ayọ̀délé, níṣẹ́jú 2 pápápá, kí lẹ rí sí tó wà nílẹ̀ lọ́rọ̀ ilẹ̀ Yorùbá? Eléyìí tí wọ́n bá Kwara State nìkan mọ́ báyìí nísìn. Ẹ bá wa dá sí sà. Oh sorry.
Battery 30%. Connected to iPhone 5.
Mr. Ayọ̀délé, ṣe wà ń bẹ̀? Mr. Ayọ̀délé, ẹ ti má ti pèèyàn lẹ́ẹ̀kan, tẹ́ bá ti bá wa sọ̀rọ̀ lásìkò bí a máa fẹ́ gbé yín wálẹ̀, ẹ má bínú torí Ọlọ́run. Mr. Adéyẹmí, ẹ bá wa dá sọ̀rọ̀.
Ẹ kálẹ́ o, Yorùbá wuyì.
Ẹ kó dédé àsìkò yìí o, Mr. Ayọ̀délé. I'm sorry, I'm gonna disconnect you. A ní láti gbá àwọn èèyàn wọlé.
Ẹ wo Ó ga ọ ṣẹlẹ̀ ní àkọ́kọ́ náà, gbogbo ariwo tí a ti ń pa fáwọn èèyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn òun ló ṣẹlẹ̀ yìí. Ṣé nígbà tí wọ́n máa pa wọ́n lọ́hùn yẹn, ṣé wọ́n mọ̀ pé mùsùlùmí ni wọ́n ni?
Àní wọ́n sọ wípé àwọn extremist tí wọ́n gbà wípé mùsùlùmí ilẹ̀ Yorùbá ní àwọn people yẹn, àwọn mùsùlùmí náà lọ pa.
Àbẹ́ ẹ̀gbọ́n Yorùbá ni.
Òun mo sọ náà ni, mo sọ náà ni. Ṣọyẹ yín sọ, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ yẹn. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àpẹẹrẹ náà fún wa nílẹ̀ Yorùbá.
Ẹ̀yin tẹ́ ń já fídíò mi wálẹ̀, ẹ̀yin tẹ́ ń já fídíò mi wálẹ̀, mi ní ṣépè fún yín, kò sí mi ráyè tí ẹ bá wa sọ̀rọ̀.
Ìgbà tí wọ́n ń pa gbogbo àwọn ọmọkùnrin tó ń pa ọmọkùnrin lọ́hùn yẹn, ó yẹ kí ká fi làákàyè sí pé àwọn tí wọ́n lè sáré bá wọn jà, àwọn tí wọ́n lè sáré.
Mr. Adéyẹmí, ẹjọ́, Mr. Adéyẹmí, Mr. Adéyẹmí, ẹjọ́, ẹ ní sọ fún mi ìṣẹ́jú kan. Ẹjọ́, òfin tó wà lórí ètò yìí, lórí ètò Yorùbáwùyí, ní pé gbogbo tó bá wọlé sórí TikTok tó bá kọ̀ láti mute, gbàgbé yín wọlé, we will drop you, and if you send request 50 times, a ní gbé yín wá sókè mọ́. Bí a tún dijọ́ mi ọjọ́ rẹ̀. Anybody on TikTok and refuse to mute, I will not be frustrated láti pariwo àbí ṣe kinní kan kinní kan lórí péjì. Kò sọmọ kékeré níbí, adult ní gbogbo wa. If you come in and you refuse to mute, I will not be ashamed láti gbé yín wá, láti drop yín. Tẹ́tí bá kọ̀, tẹ́tí bá sọ pé òun ò ní tìjú àti dá olówó òun ní ẹ̀, tó ló bá sọ pé òun ò kọ̀ láti gún ẹṣin òun ní kẹ́sẹ́, ẹṣin náà ò ní tìjú àti là olówó ẹ̀ mọ́lẹ̀. Orí mi kún dípò máa sọ pé ẹ bá wa mute, ẹ bá wa mute lọ. Sádéyẹmí, ẹ gbóhùn sókè.
So wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ọ̀dọ́ tó sún ogun ni wọ́n lè dìde láti dá wọn lọ́wọ́ kọ́, láti gbèjà àwọn obìnrin àti ọmọdé. So ìdí nìyẹn tó ṣe kọ́kọ́ ń fèsì àwọn ọmọkùnrin. Ṣó ti yé yín? Nǹkan tó ṣe ń fèsì àwọn ọmọkùnrin nìyẹn. Ṣé ẹ rí gbogbo
Ejima, ẹ gbóhùn sókè. Ejima, ẹ gbóhùn sókè. Yàrá, mo dúpẹ́, ọ mute.
Ìyá mi, ẹ kálẹ́ mọ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Gbogbo program kan lẹ́ẹ̀dẹ̀ post láàárọ̀ tí àwọn tọ́gì kan sọ rádaràda kan lẹ́nu láàárọ̀. Ẹ̀jẹ̀ kan mọ́ bá wa ná. Àwọn àṣe tó ń gbowó lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì náà nìyẹn. Ẹ̀kejì ní tọwọ́ gómìnà AbdulRazaq tí mo rí yẹn. Ibi tó ọ̀rọ̀ Nàìjíríà ń lọ yìí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá gan ń lọ yìí gan, kò tiẹ̀ yé wa báyìí. Ìgbà tó wọlé, tó pa èèyàn 162. Tó dẹ̀ pa èèyàn ọkùnrin náà, ọkùnrin géńdé Ọlọ́run náà àwọn tó ń pa. Táwọn ọba wa gan ṣọ́ ò rí, ṣọ́ ò tí ì mọ̀ pé ibi tọ́rọ̀ káṣí wa pé òkè o, ẹ̀ ń lé 2027, ẹ̀ ń lé 2023 o, kọ́kọ́ kí kan má tiẹ̀ wá lè jáde nílẹ̀ Yorùbá pé òkè o, à ibi tí situation yìí dé yìí o, kò ní lè rọgbọ mọ́ o. Àwa rí nǹkan kan nù wọn tó tiẹ̀ jáde tó sọ̀rọ̀, gbogbo wọn wá di oúnjẹ àtẹ̀wé wíwíwíwíwíwí asọ́sọ́sọ́sọ́sọ́sọ́ ẹni gan ti fẹ́ gbowó báyìí, kò sí solution. Kò sí anybody tó fẹ́ bọ́ta náà báyìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Èmi ò ní pa ọ́ fún yín. Wọ́n ń wá èèyàn tí ó ṣáájú báyìí káwọn èèyàn tó lè bọ́ta. Àwọn gómìnà akẹ̀dẹ̀rẹ̀, àwọn náà ready láti sọ̀rọ̀. Ọ̀rọ̀ yóò wá di hùn báyìí. Àbí kílẹ̀ rí sí i? Èmi ò rí èèyàn kan tó lè bọ́ta, kò sí. Tàbá kì í parọ́ tán ara jẹ lókun pé ẹnìkan bá kan, gbogbo wọn ready. So àwọn ìjọba akẹ̀dẹ̀rẹ̀, àwọn náà ready láti sọ pínpín. Èmi ni mo sì ń wò wọ́n. Àní wọ́n sì máa jí gómìnà kan gbé. Èèyàn tó ní kìmí kan. So tán bá pa ẹnìkan nínú wọn, ìgbà yẹn náà ṣe máa mọ̀ lọ́rùn.
Ẹ ṣeun gan.
Mo sì sọ báyìí náà, mo dẹnu gbóyà mi Yorùbá.
Ọ̀dà, ìyàwó, mo dúpẹ́, bá wa gbóhùn sókè. So ẹni tó bá fẹ́ pè wọlé lórí fóònù, mo ti tán fóònù.
Ẹ kú ètò, ìyá wa.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ wò ó, Ọlọ́run á ṣàmà á máa ràn yín lọ́wọ́ because agbára tọ́lọ́run fún yín tẹ̀ fi ń ṣe gbogbo eléyìí everyday, tẹ̀ dẹ̀ máa lọ bí iṣẹ́, tẹ̀ ń pariwo náà tó yẹ pé àwọn èèyàn dẹ̀ ń ṣe bíi pé wọn ò gbọ́. Ọlọ́run á túbọ̀ máa ṣàlékún agbára fún yín lágbára Ọlọ́run. Kò ní rẹ̀ yín, kò ní sú yín o. Ṣe ní lórí ọ̀rọ̀ tí eléyìí tí wọ́n ló ṣẹlẹ̀, ẹjọ́ ìlú wo náà ló ti ṣẹlẹ̀ nọ́mà?
Màámi, mo rí pé kí ló tẹ pẹ́ dé class àti pà ní repeat ara wa náà.
Ah, ẹ má bínú, mo kàn gbọ́ pọ́nà pa 62 tó mo ti rí briefly nígbà tẹ́ ẹ sọ ní lórí eléyìí tẹ́ post láàárọ̀ bọ́ mi tán mi, mo mọ̀ pé Kwara bọ́ mi tẹ́ mọ̀ ló yẹn precisely, but notwithstanding anyway. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé táwọn ọba wa ò bá tiẹ̀, èmi believe pé ó yẹ káwọn ọba wa kàn tiẹ̀ lè sọ gbólóhùn kan jáde, ìyẹn ò ní kán mú wọn dání pé ah, Ẹ̀yin people, this is getting too much o. Lórí àwọn tó kó lọ, wọ́n ń pa ọkùnrin. Ṣé àwọn obìnrin tó ń kó lọ yẹn, ẹ yẹ kẹ́ mọ̀ pé wọ́n fẹ́ máa lọ fa àwọn yẹn reproduce ni. Wọ́n fẹ́ lọ máa fi wọ́n reproduce ọmọ ni, so that ṣe mọ̀ ọmọ tó bí sínú igbó yẹn pẹ̀lú wọn sìn, wọ́n máa automatically, ó máa dàgbà pẹ̀lú brain Yẹn náà ni.
ẹranko.
Ẹranko yẹn pẹ̀lú mentality wèrè tó wà lọ́pọlọ wọn yẹn. So wọ́n fẹ́ máa reproduce ni. So ẹ̀jẹ̀ yẹn náà àwọn ọmọ yẹn náà ló máa kó padà wá. So wọ́n ti believe pé báwọn ṣe máa máa ṣe lọ nìyẹn. Táwọn yẹn ṣe ń dàgbà báyìí náà máa há mọ́ lé wọn lọ́wọ́ látọmọ ọdún 5. Wọn á nìkan bẹ̀rẹ̀ sí kan dojúkọ ilẹ̀ wọn, àtòrọ́ ti di half blood. So àwọn náà dẹ̀ ní mọ̀ kan sí kan, ṣe understand? So nǹkan àwọn tó ṣe ń dá àwọn obìnrin sí nìyẹn tẹ́mi believe o, tó ṣe ń dá àwọn obìnrin sí nìyẹn.
Ẹ jọ
kó máa reproduce fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, tá a bá support nǹkan tí ìyàwó àyè sọ wípé àwọn obìnrin tí wọ́n kó wọgbó, many of them ló máa fún lóyún, tó máa wá bímọ sínú igbó, tí wọ́n máa reproduce láti attack ilẹ̀ Yorùbá. Kò sí àwọn ẹnu gbóná máa jí sí ojú ẹ̀jẹ̀ ni wọ́n máa pé wọ́n pààyàn, tí wọ́n máa fi dàgbà, wọn ò ní rí ìpànìyàn as anything. Kò sí àwọn ọmọ tá a bí nísìn tá a kọ́ lámọ̀là jíjẹ, tábà jàmọ̀là lójú ẹ̀, kò ní mọ̀ pé wọ́n máa ń jàmọ̀là. Ó lè rámọ̀là kó rò bí àgbẹ̀ ni. So àwọn ọmọ yẹn sì inú pé kán pààyàn lọ́ máa ti find joy, they will find pleasure láti máa pààyàn. Wow. Thank you, mama. Ṣe ti fẹ́ continue láwọn ìṣẹ́jú 2?
Yes ma, eléyìí tó bá dẹ̀kun náà, tó yẹ pé wọ́n ti ẹ̀rọ wọn gbà jáde, bóyá eventually ó rọ́nà àbáyọ. Ṣé mọ̀ pé gbogbo èèyàn ẹlòmíì ò ní mọ̀ pé oyún gan ti wà lára wọn, àmọ́ á lọ́mọ àlè pọ̀. So ìgbà tó bá délé, bóyá ibi tó bá lóyún, ó lè ṣeé ṣe kó má lè abort oyún yẹn, because kó má sí, ó máa padà bí náà ni pẹ̀lú tìjú, àbí bóyá àwọn bóyá ó ti lóyún lọ́dọ̀ ọkọ ẹ̀ kó tó lọ ni, wọn ṣáà ní mọ bó ṣe jẹ́. Tó bá bí yẹn, ẹ̀wò kí lẹ fi pé yẹn fẹ́, kí lẹ fi pé fẹ́ wà nú ẹ̀jẹ̀? Kí ìyàtọ̀ díẹ̀ ló wà nínú eléyìí tó wà nínú igbó tó ń bí sígbó àti eléyìí tó padà wá bí sílé, ọmọ àlè kan náà yẹn náà ni. Ìgbà wà nílẹ̀ ilẹ̀ gan ò ní dàrú.
Màámi, kí ló yẹ ká ṣe báyìí? Kí ló kù báyìí? Solution.
Ẹ jẹ́ kí gbogbo wa máa kún fọn rere, kán jọ kán bá wa pín, kán bá wa pín o. Then the problem is that ìmọ̀ reason táwọn ọba fi lè dákẹ́ pẹ̀lú situation tó délé àtàwọn àgbààgbà tán láwọn wà, àwọn elite wa, because kíní ìfojú hàn gedegbe wọn láwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tó tí wọ́n gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá, àwọn mùsùlùmí ibẹ̀ ń ṣe eléyìí tó jẹ́ ní fake wọn ní òun náà ṣe ń pa wọ́n sìn. Àwọn mùsùlùmí, gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ṣe ti gbọ́? Wọ́n ní fake nìyẹn, òun náà ṣe pa àwọn people yẹn. Mùsùlùmí náà pa, kì í ṣe pé bóyá kìnìkan kìnìkan. So definitely gbogbo ẹ̀yin mùsùlùmí, kò sí bẹ́ẹ̀ ṣe kí aláwa kú bá rú tó, once you are Yorùbá, you are gone.
You are gone.
You are a goner.
You are a goner ni o.
So definitely ẹ mọ nǹkan tẹ tètè ya tún ìrònú yín rò ń sìn. Ẹ bá pé aláwa kú bá lú lójú wọn dọ̀tún la mẹ́ta ń believe pé fake nìyín. So with that, we believe pé ó yẹ káwọn èèyàn wa kán gbogbo àtọ́ba àtìjòyè àti elite, everybody wa, ká speak up now, kán divide kìíní. Enough is tí Sátánì bá ń sọ, Sátánì Sokoto bá sọ pé it's not negotiable, káwọn náà máa jẹ́ kó mọ̀ pé it's very very negotiable. In fact, kò negotiable ẹ̀ kò tiẹ̀ tó nǹkan, ìṣẹ́jú mélòó dáa máa fi pín pé we must sit down in a round table and do this. We have to. Ẹ̀yin àwọn èèyàn yín, wọn ò jẹ́ ká sinmi. So you cannot call them and you said they are your soldiers. So then we don't want your soldiers. Let them be killing you people and leave us. Ẹ jẹ́ ká separate. Once they are your soldiers, let them be with you and give us our and let us have our own freedom. I think that's the best solution. Ká dẹ̀ máa pariwo ságbàáyé pé ẹ gbà wá o.
We need the world intervention. Ọmọ Yorùbá, I need the world intervention.
We need to be ká máa pariwo nílé.
We need help.
Èèyàn wọ́n ti sọ pé sójà náà jẹ́ o.
Please, if you are on this platform, tó bá dẹ̀ jẹ́ ọmọ Yorùbá original, ẹ bá wa kọ "We need help in Yorùbá land. Yorùbá land need help." We, however, tó bá fi lè kọ either Yorùbá land need help or we Yorùbá land is bleeding, we need help.
We need help. Please, the world, please intervene. We need help in Yoruba land. Please help us. Divide us. They are killing us.
Wọ́n wọlé mi ìwà gbọ́ lè rí, wọ́n wọlé, wọ́n wá pa àwọn ọmọkùnrin.
Wọ́n fà àwọn ọkọ àwọn ọmọbìnrin ẹ̀yà àti tó ti bàlágà àti tí ò ti bàlágà, wọ́n kó wọn lọ,
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Lẹ́yìn ìyá mi, ẹ kú iṣẹ́ ìlú.
Yes, ma. Thank you, Remi.
Ọ̀rọ̀ yìí ó ti wá di, ó ti di kùtùkùtù tí ò wá yéèyàn mọ́.
Màmá, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Rẹ́mi Ṣítàbẹ, ṣé kìí ṣe bọ̀dá Rẹ́mi lélẹ̀? Rẹ́mi Ṣítàbẹ, gbẹ́gbẹ́ bọ̀dá Rẹ́mi ni. Mo kí yín, bàbá mi o, mo kí yín sà o. Gbẹ́ pé bàbá wa actor Rẹ́mi Ṣítàbẹ ni, mo kí yín, not even bọ̀dá, bàbá, mo kí yín sà. Ẹ bá wa gbóhùn sókè, màmí.
Kò sí nǹkan tí ó wọ́ tó mú gbogbo kìíní ìbàjẹ́ ju pé àwọn ọba káàkiri ilẹ̀ Yorùbá.
Màmí, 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 mo tún máa yájú sí yín lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi ní sùúrù, please. Anybody, everybody on this platform, ẹ bá mi kí bàbá wa àgbà òṣèré, ọmọlúàbí, àwọn tó yẹ pé àwa dàgbà sí wọn lọ́wọ́, wọn ò ní dára mọ̀mọ́ nísìnyí o, torí gbà yẹn bẹ́sẹ̀ mi ṣe tínrín bí ẹsẹ̀ àǹgẹ̀rẹ̀ lélẹ̀.
Ó dà, kò sí wàhálà.
Bọ̀dá wọn tí ẹ lè mọ̀ mí wọn láyé ọdún fá àwọn káká, bọ̀dá Rasaki Pàfẹ́lẹ̀, bọ̀dá Yínká Quadri, bọ̀dá Táíwò Ògògó, Ìrètí kọ́lọ́n fọ̀run kẹ́ àǹtí Ìrètí láyé ọdún fa. Mo kí yín sà. Ẹ ní mo ara ọmọ yín náà níbẹ̀ tẹ́ ẹ lè mọ̀ mí mọ́ torí mo ti chop up. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sà. Ẹ bá mi kí wọn káàbọ̀ lórí page mi, Yorùbáwùyí. Thank you, sir. God bless you, sir. Àwọn àgbà, àwọn òṣèré wa tó bá àwọn Nollywood, àwọn yẹ̀yẹ́ bíríìtì, àwọn gògó bíríìtì, àwọn náà ń sọ wípé Yorùbá land need help. Àwọn náà bá wa dá sí wọn ní Yorùbá land need help. Bàbá mi, àwọn èèyàn kí yín lórí YouTube. Ẹ ṣe gbọ̀n, màmí, bá wa gbóhùn sókè. Ẹ má bínú.
Kò sí nǹkan tó jẹ́ kó kínní máa wọ́ òsìsì ju pé ọ̀rọ̀ àwọn ọba yìí tí wọ́n kọ̀ tí wọ́n dákẹ́.
mo lè cheat ẹ̀yin.
Àwọn gómìnà gbogbo tó wà nílẹ̀ wa ń bí káti ẹ̀ pé ti ẹyin Abdulrasaq kalẹ̀ tí wọ́n tí ó jẹ́ eré àbí tí wọ́n ń bá àwọn Yorùbá tí Yorùbá pọ̀ sí ni wọ́n ń bá fínra yìí. Kí ló dé tí wọn ò fẹ́? Wọ́n ń sọ pé àwọn ń ṣe ètò ààbò, àwọn ń ṣètò ààbò, wọn ò ṣe fọwọ́sowọ́pọ̀ kankan rárá. Ẹnu ni wọ́n fi ń ṣe lórí ayélujára tí wọ́n ń ṣe ya fọ́tò, ṣe gbogbo ẹ̀. Wọ́n máa jẹ́ wò wọ́n ní ẹ wọn ò tí ì fún kinní fún wọn ni wọ́n ń pa yàbò wá. Ṣé wọn ò tí ì yàbò wá báyìí ní Yorùbá wù mí?
Wọ́n pa ọmọkùnrin Mi mà gbọ́wọ́ eléyìí.
Ṣé wọn yàbò wá? Wọ́n ní ó ti di 160 bí 170 something báyìí.
Wọ́n ló ti lé ní 200 báyìí, 162 láàárọ̀.
Ó máa lé 200 ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sá tí wọ́n gbé ọta àbọ̀n wọgbó.
Tó ti wọ 200
Kódà bí wọ́n ṣe ní wọ́n ń pa wọ́n, ẹni kọ́kọ́ lọ ọbẹ̀ lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ṣe mo gbé kíní yẹn kúrò. Ó ní wọ́n ń dú wọn ni, pé wọ́n ń dú wọn ni, pé ẹni wọ́n bá rí mú báyìí wọ́n máa dú. Wọ́n kọ́kọ́ kó gbogbo wọn lọ. Wọ́n ní wọ́n sọ wípé kí wọ́n gba sàríà gbà kan.
Àló wà lórí, ó wà lórí page presidency, page Báyọ̀ Ọ̀nànúgà, ó wà lórí page wọn pọ́n kọ́ gba sharia, as in the Islam of their own type of Islam, and they say no, àwọn ò fẹ́ yẹn nílùú wa o. Gbẹ̀dẹ̀ pariwo àfẹ́ Yorùbá, àfẹ́ sharia, wọ́n dẹ̀ dún wọn.
Wọ́n ní wọ́n kó gbogbo wọn so wọ́n lọ́wọ́ sẹ́yìn, wọ́n rù wọ́n lọ ilé ọba. Wọ́n lọ́ba yẹn dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé rárá o. Wọ́n wá ní ọba lọ sọ fún gómìnà. Ṣé ẹkún òsì tó wá ń sun lọ́dọ̀ wọn ni ó fẹ́ ṣe kinní ni? Wọ́n náà bí ọ̀rọ̀ òkè ọdẹ ṣe ṣẹlẹ̀ ń jèlò ni wọ́n láwọn sójà wà ń bẹ́ títí di aago 5, aago 6 àrọ̀lẹ́ ni wọ́n láwọn wèrè wọlé. Wọ́n láwọn sójà wà lérí àyẹn títí di aago 5 rọ̀lẹ́. Ńgbòdì aago 6 wọ́n wá kúrò ńbẹ̀. Ta ní sọ fún wọn kán kúrò? Ta ní pé kí wọ́n wọ àwọn wèrè ó wọlé? Àwa fúnra wa láyìí tá a fi ń ṣera wa pọ̀ o, torí gbogbo wọn kàn dákẹ́ mímímí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ó dẹ̀ ti kàn wọ́n báyìí, ó ti ṣẹ́wó mọ́ wọn lára.
I don't mi tiẹ̀ mọ̀ kọ́tà tí ẹ lè sọ sí.
Mi ò kò yé mi náà mọ́, Yorùbá wì kò yé mi mọ́.
I'm tired of it.
Ọba ní ìsìn ọ̀la àbíjọ́ wo ni, bóyá lánàá àbọ̀là àbíjọ́ wo ni wọ́n ní ìsìn ọba ẹ̀yìn Onífẹ̀ àti Sátánì, wọ́n náà ń lọ síbì kan nípínlẹ̀ Ọ̀ṣun lọ ṣe nǹkan kan. Ṣé ohun tó kàn nìyẹn? Ṣé kò yẹ kí wọ́n sọ̀rọ̀ síta kí gbogbo èèyàn mọ̀? Gbogbo ẹni àwọn tẹ̀ ń bá ṣe yìí, kíní yìí ò work, kíní yìí ò work. Wọ́n ní ìsìn wọ́n ń wò, wọ́n ń wò bí wọ́n ṣe Ìlọrin ṣe ṣẹlẹ̀ nìyí tí wọ́n ní kò kàn wọ́n fún ẹ̀yìn Àfọ̀njá. Ẹ wò ní ìsìn bó ṣe dà. Àwọn òun ni wọ́n kọ́kọ́ mú lánu nígbà tí wọ́n tọwọ́ wọ́n sì kú dàtàn, òun wọ́n kọ́ mú lánu.
God bless you. Ẹ ṣeun, màmí.
Later wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tójú gbogbo àwọn èèyàn.
Ká tún gbé call mi, I read one. Ẹ bá wa gbóhùn sókè.
Àní Ọlọ́run ó ṣàánú wa o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ kú iṣẹ́ o.
Yes, Àṣẹ.
Kò ní sú yín o. Ẹ pariwo, ẹ bá ṣe ń pariwo iná, ẹ máa gbá o. Bóyá Ọlọ́run á bá wa tọwọ́ bọ̀ wọ́n lọ́kàn o. Ó ti sú wa báyìí o. Gbogbo àgbáyé gba pé fún wọn. Àwọn tí wọ́n sá kúrò ní ibi wọn láwọn obìnrin yarí mọ́ wọn lọ́wọ́, àwọn ni wọ́n wá síbí tí wọ́n ní ẹ̀yìn ìbá kan wọ́n ṣe ń ṣiṣẹ́ ìsìlámù, ìsìlámù tó ń ṣe òṣè ìsìlámù.
Ìsìlámù ilẹ̀ Yorùbá ò ń ṣe ìsìlámù, àti sọ fún yín tẹ́lẹ̀.
Etí tó ń dùn yín yẹn, orí yín máa
Ṣé ẹ wò ní ìsìn gbogbo àwọn wèrè tí wọ́n gba kíní irú Olúwo, gbogbo wọn ò bọ́ta ní ìsìn fáwọn òfẹ́rú gbogbo wọn sọ.
Ah, àwọn yẹn sọ pé ṣolúwo ní gba sàríà ní olúwa mọ̀ gba sàríà náà. Màmá, ẹ̀yẹ ká tún gbé kọ́ọ̀lù ẹlòmíì.
Ìsìlámù sẹ̀ríà tí wọ́n fẹ́ ní sẹ̀ríà tí wọ́n so ọwọ́ yín sẹ́yìn tí wọ́n lọ pa yín dànù níwájú ilé ọba.
Ẹ ṣe màmí Alùpùpù ẹ bá wa gbóhùn sókè. Yes ma, Alùpùpù ẹ bá wa gbóhùn sókè. Ṣé wàá ń bẹ̀? Àdìrídì one, tẹ́bà síbi tẹ́bà sọ̀rọ̀, àní hesitate láti drop yín o. Àdìrídì one, because you are not muted. Ẹ ọ̀ mute látàárọ̀, gbogbo bá yẹ pariwo pé káwọn yẹn máa mute tó, ẹ ọ̀ mute ni. And àpè yín sì kẹ́ ẹ sọ̀rọ̀, a ní ìdàyè fẹ́ lòmíì. Ẹ káàbọ̀ sá o.
Hello.
Ẹ káàbọ̀.
Ẹ kálẹ́ o, àbọ̀ wà bọ̀ yìí o.
Gbogbo àtọ̀ yín o.
Ìyá mi kó ìkàlẹ̀ ìjà rẹ̀.
Ẹ sà.
Ọ̀rọ̀ tèmi ṣókí ni mà. Ẹjọ́ nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jára yín. Ṣé pígbà tó ṣẹlẹ̀ ń sìn àti ìrá àwọn àfa, àwọn ògo Ìlọrin, àwọn òṣì Ìlọrin kọ́ jáde báyìí ń sìn o. Àwọn tó máa ń gbé kinní, tó máa ń gbé gèlè sórí ẹ pé kankan ni wọn ò sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, kẹ mú ẹ̀sìn kókó kókó kókó, kẹ mú ẹ̀sìn, kẹ sọ pé ilẹ̀ fẹ́ máa darí Ọlọ́run láì mọ̀ pé Ọlọ́run kankan lẹ̀, Ọlọ́run ló ń sìn, ẹ̀yin kọ́ lẹ̀ ń sin Ọlọ́run. Ẹ wo iye ẹ̀mí tó ṣòfò nílùú yẹn báyìí sí àfi yọ̀ wọ́n. Ẹ wo iye ọkọ ìyàwó ti dá láì lọ́kọ, ìyàwó ti dá láì lọ́mọ. Ẹ wò àwọn pípù yìí, wọ́n rán ẹ̀yin Yorùbá, wọn ò fẹ̀sìn ṣe kínní yẹn jọ́ tó làgàgà. Gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin, mo bẹ̀ yín ni, ẹ jí. Gbogbo ẹ̀yin ògo Ìlọrin, ẹ wà lórí péjì tẹ́ ń gbọ́n sí o. Ẹ̀yin olóṣì Ìlọrin, ẹ wà lórí péjì tẹ́ ń gbọ́n sí. Ẹ̀yin àdánù ọmọ Ìlọrin, ẹ wà lórí péjì ẹ ń gbọ́n sí o. Ẹ jáde kẹsàn wọ́n sí o. Ẹ máa tó wá pọ́ ọ́bù kan nu yín ṣe máa jáde pé kinní kan ṣe kinní kan.
Òkè Kúrá straight.
Gbogbo ẹ̀yin tẹ́ mú ẹ̀sìn kókó kókó, mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lónílé lálejò. Kùránì ò lè ṣe o, Báíbù ò lè ṣe o. Ẹ lọ lo fẹ́ńsìkì àti Panadol, ẹ lọ mú àgbo.
Bàbá mi, kí lẹ rí sí àwọn ọkùnrin nìkan tí wọ́n pa, wọ́n wá káwọn obìnrin wa lọ?
Ìyá mi, wọ́n ti wò ó rà pé táwọn ò bá pa àwọn ọkùnrin gẹ́gẹ́ bí màmá mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ṣé táwọn tóbìnrin tó kó lọ yẹn, wọ́n máa bímọ kọ́tùnì tó pa, wọ́n máa bímọ rẹpẹtẹ fún wọn. Ìyá mi, wọ́n máa bímọ. Ẹ wò ó sí, ẹ wo gómìnà wọn, ó wá sunkún, ṣásìkò ẹkún lélẹ̀?
Ó sunkún o, àánú ẹ̀ ṣe mí.
Ẹ wò, ṣé àsìkò ẹkún lélẹ̀?
Àánú ẹ̀ ṣe mí.
Ẹ wo ṣé a máa local government yẹn náà, wọ́n wá ń ká gbúlútọ̀ gbúlútọ̀. Ṣé ìlú yẹn nìkan ni? Ṣé ìlú yẹn nìkan ni? Nǹkan tó ṣẹlẹ̀ yìí gan, president gan, ó dùn Bọ́lá Ahmed Tinubu gan. Ẹ̀yin náà ẹ wò gan, ṣé báyìí máa bá lọ lélẹ̀? Ìgbà tẹ wọ ìlú kan, over 200 èèyàn tẹ̀dẹ̀ mẹ́nu ẹnu wọ́n dẹ̀ ẹnu wọ́n dẹ̀ ẹnu wọ́n dẹ̀ tó máa dùn fáwọn pààyàn. Ẹ̀mí tẹ́ ẹ̀ lè dá, ẹ̀mí tẹ́ ẹ̀ lè ṣe, tẹ́ ẹ̀ lè ṣe fúnra yín, tẹ̀dẹ̀ ń pa torí pé wọ́n wá gba ẹ̀sìn sàárì, àwọn ò gba ẹ̀sìn sàárì. Ẹ wo ìyá mi, Ọlọ́run bá láàánú á káwa Yorùbá lórí
Àti dágúnlẹ̀ Yorùbá, àmọ́ ni o mákànjú ọlẹ́ bá wa gbóhùn sókè.
Ìyá mi Ẹ wo, ẹ kú ètò.
Àjọ ń ṣe.
Ọlọ́run bá láàánú ló ṣàmà gbà á lẹ̀ Yorùbá. Ìyá mi, ó dàárọ̀.
Àwọn bá ń wo, ẹ bá wa gbóhùn sókè. Bá ń wo, ẹ bá wa gbóhùn sókè.
Iye ṣé rí nǹkan tó wà ń bẹ̀ tí èmi fẹ́ sọ ni pé ẹ má jẹ́ pé ṣé wọn pé lọ́jọ́ kínní, ọba mẹ́ta ló ń lọ, tọ́pa méjì lọ́ba Èkìtì.
Ẹ kálẹ́ máa
Ọba gan nídìí.
Mákànjú, ẹ ní sùúrù. Mákànjú, ẹ ní sùúrù. Mr Báwo ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ní sùúrù, Mr Mákànjú.
Àwọn ọba gan nídìí, wọ́n nídìí, àwọn nídìí security tí wọ́n gan tó ọba. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ọba. Governor ló ń gba security vote. Àwọn governor wa la máa lọ bá tá a bá fẹ́ protest sí, governor's office la máa lọ. Àwọn ló yẹ kó máa kó ọ̀gá rẹ̀. Ṣé bí àwọn gómìnà west ṣé wọ́n ti ṣe meeting ńlá last time? Ṣé bí wọ́n kọ́ wọn pọ̀? Kì í ṣe àwọn ọba ló ń ṣe ìpàdé náà. Àwọn gómìnà ló ṣe meeting pa tó ń sọ pé nípa security, tó lẹ́ nìkan tó ń wẹ́n tó máa fi ṣe olórí àwọn tó jẹ́ security wọn nílẹ̀ Yorùbá. Kì í ṣe gómìnà náà, kì í ṣe àmì, kì í ṣọba. Ẹ jẹ́ ká fọba lẹ̀, má máa jẹ́ ká máa dárúkọ àwọn ọba. Ọba gan nídìí security. Ọba tó bá gbẹ́nu ẹ̀ nígbẹ́kúgbẹ́, wọn ò ní sanwó oṣù fún máa o.
Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Mi ẹ Liza, my padi Mitchell ní Governor Abdulrasaq order for arrest àwọn vigilante. Please, Mitchell, Let me know what happened. Oh, that was in Òkè Ọdẹ. Bàbá mi, bá mi gbóhùn sókè.
Ẹ̀hẹ̀, so nǹkan tó wà bẹ́ẹ̀ ni ọba gan nídìí security sí ọba tó ọba gan tí ò bá di láṣẹ mẹ́ta nínú wọn jọ ní Èkìtì, wọ́n pa méjì nínú wọn. Ìkan fẹ́ ìkan tó lẹ́ tó jẹ tó lájẹ ara onìkan ló escape nínú wọn. Wọ́n tún pàkan lóògbé gan, ọba kan tó lọ dìrà dọ̀nà tó ń dìrà dọ̀nà, wọ́n pàkan ní Kwara ń bẹ̀ náà. Bí bó ṣe rí ni ọba gan nídìí support gómìnà. So gómìnà ní kẹ́kẹ́ ká máa dárúkọ, ká máa dárúkọ ṣe gómìnà wa, àwọn ló ń gba security vote, àwọn ló yẹ kó àwọn ló níṣẹ́ yẹn lọ́wọ́, kì í ṣe ọba. Ẹ jẹ́ ká fọba lẹ̀.
Bàbá mi, kí ni a lè ṣe? Ọba kan ni mo gbé sójú post yìí, wọ́n ṣe release wọn ní àná àbẹ́ni ni.
Aha, ṣé o rí bẹ́ẹ̀?
Àwọn ajínigbé gba mílíọ̀nù 12 náírà, power bank méjì láti tú ọba Ọlánìpẹ̀kun tí wọ́n jí gbé ní Kwara sílẹ̀. This ọba is from my local government, Federal local government ní Àwò. 12 million náà gbà after oṣù kan. Kábíyèsí ní ìgbà tí wọ́n fine kan tó jí wọn gbé. Kábíyèsí darúgbó dé.
Ajá ọ̀nà kí lẹ́ ń sọ yìí, ẹ̀mẹ̀ tó wọ́n tó máa lùsì weight gbogbo everything ló máa
Wọn ò lè dájọ́ kò dáadáa mọ́, wọ́n máa ti lílù.
Kí lẹ́ ń sọ yìí, kékeré lẹ́ ń pè é ní lọ́tà nǹkan tó jẹ́ pé tí nǹkan àwọn tá a jẹ́ pé Yorùbá ní sẹ́lá Nàìjíríà sọ fún jẹ́ pé kọ́ńtà kú lọ gira irú ọba yẹn, ó máa ń sọ kíní kan tìjú ló máa jẹ́ kèmí jẹ́ ọba tí wọ́n sọ pé mi ò ní lọ, mi ò lè jẹ́ ọba kan tó yẹ pé mi ò lè pòórá kọ́ wá bá mi bẹ́ẹ̀ yẹn, mi ò ní jọba ni kó àwọn bá wọn yẹn kò yẹ kó máa wà ń bẹ̀ yẹn, kó lọ dira ìlú ni kó dira wọn náà. Ó yẹ kó àwọn ọba tó ẹni tó bá bá mi láwọn fẹ́ pé òun fẹ́ gbé ní àwọn kékeré kan máa gbálẹ̀ mójú ni Ọlọ́run wàá mú un bẹ̀ ni. Tó bó ṣe yẹ kó rí nìyẹn bí ọba lẹ́tọ́ escape lẹ́kìtì yẹn náà. Nǹkan tó yẹ ká ṣe é sìn náà tó já ṣe tèmi pé ẹ onídìí jù lórí náà pé kọ́ àwọn arábì strategy tí wọ́n nìyẹn o. Ìlú tó bá wọ̀ ọ́ sí wọn bá pa ọkọ ọkùnrin wọn nìyẹn, wọn lọ máa bọ obìnrin wọn sùn kọ́ bá lè bímọ fúnra wọn fún wọn, kọ́ bá máa bí ọmọ gbogbo tó máa bí sí náà ọmọ wọn ni. Àwọn èèyàn ló máa islamize tó máa ṣe gbogbo ẹ̀. Àwọn tó wá padà wá ìdí àwọn gbà tó bá recruit àwọn ọmọ wọn, àwọn ọmọ tó wá máa pa àwọn family wọn tó kù nílé jùlọ náà máa bá lọ. Eléyìí máa jẹ́ pé the last eléyìí o, kì í ṣe pé o àbóyè strategy tó ń gbé bọ̀ nìyẹn. Ok, nísìnyí àwọn gbogbo àwọn orílẹ̀ ní tó máa níyàwó méjì lára wọn yẹn náà bíi 200,000 yìí náà, ká assume pé 200 obìnrin náà kó lọ yẹn àti ọmọ wọn tó ti bàlágà, gbogbo wọn náà máa ṣe níṣekúṣe. So ó yẹ ká máa dúró de wọ́n sí náà. Òní nìkan ní ká kúrò dira ni káwọn onídìjú níjọ kínní nígbà táwọn ń pè tí wọ́n fẹ́ lọ sílùú mi ní Ìkẹrẹ́ Èkìtì, tí wọ́n fẹ́ lọ gbogbo ọba tó wà ń bẹ̀ lúkẹrẹ́, ó ní tí wọ́n máa wọlé wọn ní mọ̀ bí wọ́n máa gbà jáde. Wọ́n ti dúró de wọn rẹ̀ àbòyè. Tó ìkẹ́ tó wà ń bẹ̀ ni ẹ kó ká oníjù ní sí náà, kó ní ká kú kó lọ ready fún wọn pé ẹ tó bá dé o, àkè a lè sọ pé àwọn pé orí kú parí, a lè sọ pé kò rí bẹ́ẹ̀, kó lọ rí bẹ́ẹ̀. Kẹ́ ẹ dúró de wọn, kọ́ máa expect wọn sí náà. Tí ò bá lè ṣe bẹ́ẹ̀, káwọn gómìnà wa kó wà nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Gómìnà ní o, kì í ṣe ọba. Ọba ò ní nǹkan kan ṣe ní pẹ̀lú eléyìí.
Àwọn ọba tó
Gómìnà láti.
Ó dà, bàbá mi, ẹ ṣeun gan. Mr. Bákanjọ, lè bá wa gbóhùn sókè.
Mo máa kí gbogbo ẹ̀yin ajínigbé lọ́nu lé o. Ọlọ́run àbújá dára fún wa o.
Àṣẹ Èdùmàrè.
Àní dààmú.
Wà.
Ṣe rí contribute tí mi kàn fẹ́ sọ ní ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin àgbàlagbà náà lè máa parí pé wọ́n ní àbùké ẹrù ẹ̀wọ́, wọ́n ní òkè náà ń wò, wọn ò wò sàlẹ̀ tó tó ṣo bí ewé o. Gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ti sọ síwájú, ọ̀rọ̀ ni o, kò sí àṣàdànù bẹ́ẹ̀ o. But ní ojú tèmi kàn fi wò ni pé ẹ máa pa òwe kan pé kéèyàn kó pa ilẹ̀ kó tó pa ejò. Téèyàn bá pa ilẹ̀ ẹ, téèyàn bá fẹ́ pa ejò, ejò yẹn á lọ. Solution ni pé kí wọ́n kọ́ bá àwọn pípé yìí wí ná, kí wọ́n kọ́ lé wọn jìnnà kó tó pé à ń pín. Kò sí bá a ṣe lè pín tó, òun kálukú á fẹ́ máa defend yàrá ẹ̀ náà ni. Bẹ̀tí kó kọ́kọ́ lé wọn wọgbó, ká kọ́kọ́ run wọn tìrantìran, kí gómìnà jókòó, kí àwọn ọba yẹn jókòó pé kí wọ́n lọ bá bàbá ni ní Àbújá, kí wọ́n ṣe dialogue meeting. Kí ni wọ́n fẹ́ ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Wọ́n ní kíní kan kò ṣe kíní kan kìnìún, fìlà màlẹ́kùn pẹ́kí, kò tó nǹkan, kò tó nǹkan, fìlà màlẹ́kùn pẹ́kí.
Èèyàn 200 yìí tiẹ̀ wá pọ̀ ju 200 èèyàn láì ṣe chicken, and Ṣẹ́yìn, and we see it as normal thing o. Everybody lọ síbi iṣẹ́.
Hello ma.
Àwa pẹ̀lú.
Ẹranko gan sef, àwọn ẹranko gan sef, tó bá ń pa àwọn ẹranko gan sef, wọ́n máa sá topless èèyàn. Bẹ́ẹ̀ ni mo sọ.
Sẹ́yìn lẹ́ ń play àwọn síbi ńlá, ẹ bá wa slow nǹkan tẹ́ fi ń play kínní yẹn nísàlẹ̀.
Umar, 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 abeg, slow that thing, abeg. I'm sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
No problem, sir.
Nípa mi ló ń kẹ.
Kò sí wàhálà.
Ṣe rí kán ṣe dialogue ni o. Ẹ gbà mí sọ fún yín. À ń gbin, wọ́n ní wọ́n ń gbin ìgbàdo, wọ́n mú ọmọ ẹ̀ẹ́dẹ̀ sábẹ́ àbí ọmọ kúndẹ̀ ni.
Àpàrọ̀ ọmọ òun gbìgbàdo mọ́ máa parò sábẹ́.
Ó yá náà, ẹ sọ fún mi, ẹ wá ní ta bá pín, ṣé solution yẹn á dẹ̀ lọ? Solution ò lè lọ. Ẹ gbà mí sọ fún yín, the best ni pé káwọn kọ́ bá àwọn people yìí wí ná, kó tó pé à ń defy and again, I'm sorry to say this one, but kì í ṣe pé mo dẹ̀ bóyá ipò or insult bàkan, but ṣé bí wọ́n ti release bàbá wa Sunday Igboho?
Ẹ wọ́n ti release ẹ̀.
Contact bàbá yẹn náà, wọ́n ti relieve wọn náà, wọ́n ti release wọn. Kọ́ contact bàbá yẹn náà, kọ́ contact Kọ́ jọ ṣe dialogue meeting, kọ́ jọ ṣe dialogue meeting.
Ọlát, thank you.
Solution yẹn o. Ẹ ká pélé nìyẹn, ẹ ká pé lọ́la, ẹ ká tá a bá pín náà, ẹ ìwọ̀n tí result ẹ̀ náà nìyí. Ṣé àwọn tí ò lè yọ̀dí?
Bàbá wa, bàbá wa, Bàbá wa, ìmọ̀ pé tá a bá pín, a máa lè protect border wa.
Ó ti ní kò sí ọkọ̀ tó mú ọba mọ́.
And we speak the same, tá bá pín, we will be speaking the same language that a máa understand pé ọmọ Yorùbá lélẹ̀.
Mummy mi, mo understand yín, mo gbọ́ yín. Ẹ̀rọ tèmi náà mọ́ ti yín.
Ok, ẹ jẹ́ káwọn èèyàn bá wa dá sí.
A máa ok.
Ẹ jẹ́ káwọn èèyàn bá wa dá sí, please. Ẹ̀yin èèyàn bá wa dá sọ̀rọ̀ tí bàbá wa yìí sọ yìí, please. Mr. Idowu, bá wa gbóhùn sókè. Mr. Idowu, bá wa gbóhùn sókè pàápàá. Mr. Idowu, ẹ gbóhùn sókè. Àbíta ló kàn? Ẹ kúrò dé àsìkò, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kúrò dé àsìkò yìí o.
Ẹ ṣeun.
Ẹ rí i pé bedroom voice ni mò ń sọ, mo ti wà lórí bẹ́ẹ̀dì mi kí n sọ mi. So ṣe rí ọ̀rọ̀ wa ní Nàìjíríà yìí, kọ́ lọ́wọ́ sànù wa pẹ̀lú ẹ̀.
Àṣẹ.
Ìgbà tó wà máa dá sí, ọlọ́mọdé wọn fi wá sàwátì, ọlọ́mọdé wọn fẹ̀jẹ̀ wá sí tuntun, ọlọ́mọdé jùlọ kó wà pẹ̀lú wa.
Àṣẹ.
Ṣe rí tí kálukú tó bá wà láàyè ẹ̀ àti secure ọ̀dọ̀ èèyàn máa wà simple, ó máa wà very very easy fún wa láti secure ọ̀dọ̀ wa. Ó máa wà very easy fún Igbo láti secure ọ̀dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ló dẹ̀. Ok, let me say, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín sí. Nínú ọmọ Yorùbá mélòó lẹ gbọ́ lẹ́ẹ̀rí tí wọ́n lè kó kọ́lé lọ́wọ́ wípé kó máa lọ gbénu gbó, kó máa lọ jàǹbì kan? Wọn ò ní fẹ́ sí because a ní focus, but àwọn tó yẹ pé wọ́n kàn bí wọ́n lẹ̀ gan ni wọ́n tọ́jú wọn. Ọmọ tẹ́ bílẹ̀ tẹ́ gbé gbani lọ́wọ́ lẹ́ẹ̀ni kọ́ tọrọ bára lọ́kọ́ ló máa fi jẹun. Ẹ ronú bí ó ṣe jẹun, ẹ ronú bí ó ṣe lògùn sí ayé. Kò sí nǹkan tẹ́ fi tàn án, kódà kẹ́ fi 5,000 tán, ó lè torí ẹ̀kọ́, ó lè torí 5,000 commit ṣe nǹkan tí ó yẹ kó ṣe, nǹkan tí ó yẹ kó ṣe. Ok, ẹ jẹ́ kí n sọ kíní kan, ẹ jẹ́ kí n tó ń sọ ọ̀kọ̀ọ̀kan sí. Ẹ wo.
Bàbá wa, we have one minute left o, torí bedroom voice tẹ́ fi ń sọ̀rọ̀ yìí, ọjọ́ ti lọ o, a máa lọ fi iṣẹ́ lálẹ́ o.
Ẹ fún mi ní time ma.
Ó yá, mo fún yín 2 minutes. Your 2 minutes start now. À ń gbọ́ yín sà.
Okay, 2 minutes now. So ẹ̀yin náà ẹ wo wọ́n ń gé kéèyàn ó tí wàá kéèyàn tí ò mọ tó ń ṣe, kéèyàn ó dídì kọ́ lọ bọ́ sórí live wire cable kọ́ máa lọ gé live wire tó ń wáyà tí náà.
Màámi, mo dúpẹ́.
Sọ̀rọ̀ mi sì yé, kò jẹ́ tí ò kọ́ kú náà ni ẹ lè bọ́ ọmọ Yorùbá bẹ́ẹ̀. Ẹ understand? So tí a bá pín yẹn, tí kálukú bá lórí ọwọ́ ẹ̀, Kálukú máa bó ṣe máa secure border ẹ̀, ọwọ́ dẹ̀ máa ojú dẹ̀ máa kára wa. So kò jẹ́ bí ó ṣe jẹ́. Èmi support ọ̀rọ̀ tí màmá yìí sọ yìí pé ká everybody wà ní orí ọwọ́ ẹ̀ tí ò ní mú wàhálà dání, tí ò ní mú kó dání.
Ẹ ṣeun sir. Mr Adébáyọ̀, bá wa gbóhùn sókè. Mr Adébáyọ̀, bá wa gbóhùn sókè. Mr Adébáyọ̀, ṣe wà ń bẹ̀? Ọmọ ọba, bá wa gbóhùn sókè. Ọmọ ọba.
Mo ń bọ̀, ẹ kí n tán kí n mọ́ fún ẹ tẹ́lẹ̀ ni. Mo kí gbogbo lé o.
Gbogbo ló ń kí yín o.
Ẹ kú ètò.
Mo ń sọ̀rọ̀, ẹ̀ gbọ́ mi ni.
Ah.
Ẹ ok, jẹ́ kí n drop fún un báyìí.
Ok, Mr Adébáyọ̀, bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín. Mr Adébáyọ̀, wọ́n ti gbé mute fún yín o.
Ṣé ẹ̀ gbọ́ mi sí Yorùbá rè?
À ń gbọ́ yín o.
Ok. Mo ń kí yín ni, mo ní ẹkú àrò yẹn.
Yẹ̀wò ọ̀rọ̀ èèyàn nìyẹn o.
Jẹ́ ká irú ẹ̀ mọ́ o.
Àṣẹ o.
Ilé pọ̀ o.
Ó pọ̀.
Too much o. Ah, ah. Ó ti pọ̀ jù, kọ́ lọ́ọ́ sànù wa o. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé pínpín yẹn náà ní solution wà láì tẹ̀láì, Ọlọ́run gbọ́. Pínpín yẹn náà ní solution torí tó bá pín Nàìjíríà, bó ṣe máa máa lọ rèé o, kọ́ ló ń sànù wa o.
Àṣẹ.
But nǹkan mi tó tún wá sí mi lọ́kàn tó pé tó bá tó lè ṣe tó lè work, ìyẹn dẹ̀ ní mi ò tiẹ̀ ṣú ọ̀pọ̀ lè work láíláí. Tí wọ́n bá lè allow kí Fúlàní kankan má tiẹ̀ rule Nàìjíríà mọ́, kẹ́tẹ̀ má take anything post ní Nàìjíríà mọ́, ìyẹn rẹ̀ kọ́ yẹn lè possible àti gómìnà.
Ok, àwọn kọ́ ni wọ́n ń rùn nísìn bẹ́ẹ̀, pípa yẹn continue.
Ẹ jẹ́ kí n end Yorùbá rẹ̀.
Yes sir.
Ọmọ nǹkan tí mo sọ.
Yes sir.
Wọ́n ti sẹ́rí gbogbo àti ẹ̀fọ́ rúùlù yẹn, wọ́n ti rí owó burúkú wà lọ́wọ́ wọn. Sẹ́rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, tí ò bá lówó lè fọ́n wọn lè ṣe o. Owó burúkú náà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwọn tó ń ṣe yẹn gan, owó burúkú náà kún fún wọn. Àǹfààní pé wọ́n dẹ̀ rúùlù wa for long náà fi rí owó. Gbogbo owó epo náà jáde àti ẹ̀kọ́ mi tí gbogbo àwọn ìlú yẹn ṣe, owó àwọn Fúlàní ló wà. So tí wọ́n bá lè make wọn as a second citizen ní Nàìjíríà pé anything Fúlàní ò lè rule Nàìjíríà mọ́, kò lè take any post mọ́. Àwọn nǹkan tí nǹkan yẹn tó fi lè lọlẹ̀ nìyẹn, tó pé owó ò ní máa dánwọ́ wọn mọ́, but ní ìjẹ́rìí pé ẹ̀ lè possible, wọn ní gbà. So ó better kó kálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Tọ́lọ́run bá ṣe wá gan, tá a bá dúró lọ́tọ̀ọ̀tọ̀ tí Yorùbá dá dúró, wọ́n ní láti filter Yorùbá dáadáa o. Ẹni tí ó bá jẹ olórí wa, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ bíbí, ìyá àti bàbá ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọmọ bíbí inú Oòduà gẹ́gẹ́. Àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ ilé àti ọ̀nà, wọ́n gbọ́dọ̀ wádìí ẹ̀ délédélé. Wọ́n gbọ́dọ̀ lọ́mú kẹ́ ẹ tó ń pọ́n síjọ́ ọmọ Yorùbá ti pẹ́lẹ̀ Yorùbá, báwọn bàbá wa ṣe máa fi pé ẹ fílẹ̀ ẹ̀dá ara wa náà ni. Àtún fi báwo ni wọ́n ṣe máa ń pòwe pé à ń fi kinní kan sí abẹ́, wọ́n gbin ọkà ni o. Ẹni tó bá máa tún jẹ́ olórí wa tá a bá pín, ó gbọ́dọ̀ fi ta wa dáadáa, nǹkan wọ́n ti pọ̀ láàrin wa gan-an. Tá a bá ń tara wa jẹ ni pé gbogbo àwọn olúwo yẹn pé Yorùbá ni wọ́n, irọ́ ni o. Àwọn olúwo ṣe Yorùbá o, ọmọ Fúlàní ni olúwo o. Wọ́n lọ ṣe blọọdẹ. Kò sọ ọmọ Yorùbá kan tó máa ń takò ìran Yorùbá láyé bó ṣe ń ṣe yẹn. So
Ó dà, ẹ ṣeun bàbá wa.